Gbọ́ mi àbí tẹ́ tí ń wò mí. Èmi náà ni ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, ọ̀rẹ́ yín. Orúkọ mi náà sì yí padà, Olúwadámiláre náà ni mò ń jẹ́. Ṣùgbọ́n kí tó tẹ̀síwájú, mo láyọ̀ láti sọ fún yín pé pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run Ọba àti àtìlẹ́yìn Pepsi ẹlẹ́rìndòdò yìí, òun náà ló fún mi ní okun àti agbára láti lè máa fún yín láwọn ìtàn lọ́lọ́kanòjọ̀kan. Ìtàn mo mú wá fún yín lónìí, òun náà ni ìtàn Ọ̀rúnmìlà. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, màá bẹ̀ yín, màá dẹ̀ rọ̀ yín pé kẹ́ jọ̀ọ́ kẹ́ bá mi tẹ bí like button orí fún yín àti ibi subscribe orí fún yín láti lè máa gbádùn mi lọ síwájú lọ síwájú sí i. Ẹ ṣé gidi gan. Ọ̀rúnmìlà.
Ìtàn nípa Ọ̀rúnmìlà apá kẹta. Ní ọjọ́ kan, Ọ̀rúnmìlà dé abúlé kan tí ìbànújẹ́ ti kún. Àrùn àti ìjà ń bá wọn jẹ́, kò sí ìbáṣepọ̀ mọ́ láàárín ará. Wọ́n bẹ̀ ẹ́ pé kó ràn wọ́n lọ́wọ́. Ọ̀rúnmìlà wò ó pẹ̀lú ojú ìmọ̀. Ó ní kí wọ́n ṣe àtúnṣe ọkàn wọn, kí wọ́n sì rú ẹbọ ìbáṣepọ̀ àti ìfẹ́. Nígbà tí wọ́n tẹ̀lé ìtọ́nisọ́nà rẹ̀, afẹ́fẹ́ àlàáfíà bẹ̀rẹ̀ sí. Ìjà parí, ayọ̀ sì padà sí abúlé náà. Gbogbo ènìyàn mọ̀ pé kì í ṣe ẹbọ nìkan ló ṣiṣẹ́, ṣùgbọ́n ìgbọràn àti ìwà rere. Ọ̀rúnmìlà fi ìbùkún sí wọn, ó sì kọ́ wọn pé ìmọ̀ àti sùúrù ni ọ̀nà sí ìparí rere. Níbẹ̀ ni ìtàn náà parí pẹ̀lú ayọ̀ àti ìrẹ̀lẹ̀. A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run.